Àrokò jẹ́ ọ̀nà kan pàtàkì tí àwọn baba ńlá wa máa fi ń bára wọn sọ̀rọ̀ láyé àtijọ́, yálà láàárín ìlú sí ìlú, ọkọ tàbí ìyàwó, ìgbèríko síra wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìsọ̀rí àrokò sì ló wà. A ní àrokò ìkìlọ̀, a ní àrokò ìbáwí, a ní àrokò ìkéde, a ní àrokò ìtọ́sọ́nà, a tún ní àrokò ẹ̀bẹ̀, àrokò olóǹkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ìgbà kan sẹ́yìn, ọ̀kan lára àwọn olólùfẹ́ content mi, wọ́n fi èsì kan ránṣẹ́ sí mi wípé àwọn fẹ́ kí n ṣe àlàyé ìtumọ̀ àrokò mẹ́ta yìí. Lákọ̀ọ́kọ́, wọ́n ní tí wọ́n bá fi èpo igi osè ránṣẹ́ sí èèyàn gẹ́gẹ́ bí ohun tó fi pàrokò síyàn, kí ló túmọ̀ sí? Tí wọ́n bá pàrokò irú rẹ̀ bẹ́ẹ̀ sí ọkùnrin tó wà ní ìrìn àjò, ó túmọ̀ sí wípé omi ló dànù, agbè ò fọ́. Ìyẹn túmọ̀ sí ní kúkúrú èdè wípé pàdánù ọmọ ṣùgbọ́n ìyàwó rẹ̀ ṣì wà lálàáfíà. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n sọ wípé tí wọ́n bá fi òwú tútù pàrokò síyàn, kí ló túmọ̀ sí? Ìtumọ̀ àrokò eléyìí tí wọ́n bá fi òwú tútù sí, òun ni wípé a ti bímọ tuntun. Àwọn àgbàlagbà ó sọ pé òwú kì í tú kínú bí olóko, a fi pàrokò síyàn. Ẹlẹ́ẹ̀kẹta ìbéèrè òun ni pé wọ́n ní tí wọ́n bá pàrokò ránṣẹ́ síyàn pẹ̀lú agbè ẹmu tàbí ajáde agbè ẹmu, tí wọ́n bá fi irú àrokò bẹ́ẹ̀ ránṣẹ́ sí mọ̀lẹ́bí kan, ìtumọ̀ àrokò ọ̀hún ni wípé ààbọ̀ ni wọ́n bá ìyàwó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀hún. Tó túmọ̀ sí wípé wọ́n bá a nílé. Ìyẹn mọ̀ pé láyé àtijọ́, tí wọ́n bá gbé ìyàwó tuntun, tí ìyàwó bá ti délé ọkọ, tọ́kọ bá sì ti yẹ̀ ẹ́ wò, tó bá jẹ́ pé ìyàwó tí ò tí ì mọ ọkùnrin ni, ó ní àrokò tí wọ́n fi ránṣẹ́ sí. Ṣùgbọ́n tó bá wá fi irú eléyìí ránṣẹ́ pẹ̀, ìyẹn túmọ̀ sí pé ààbọ̀ ni wọ́n bá, kì í ṣe òdìdí mọ́. Gbogbo eléyìí ni àlàyé àrokò tí wọ́n fi ránṣẹ́ sí mi. Lẹ́yìn fọ́nrán eléyìí láṣẹ̀ṣẹ̀ wá máa ṣe àlàyé nípa àwọn oríṣiríṣi àrokò tó wà lábẹ́ àwọn ìsọ̀rí àrokò tí mo ti kọ́kọ́ kà síwájú. Ní wàá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, màá sì máa fi oríṣiríṣi àwọn àrokò tó wà lábẹ́ gbogbo ìsọ̀rí kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé láti lọ subscribe sí YouTube channel mi, torí ibẹ̀ ni màá máa fi gbogbo àwọn àlàyé fọ́nrán àrokò yìí àti àwọn fọ́nrán míì tó bá kù tí mo fẹ́ máa gbé jáde. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà o.